Bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ fàyànlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lè wá. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Ẹ̀yin tèmi, ẹ̀yin èèyàn mi, mo mà tún dé ní òwúrọ̀ yìí o. Mo kí yín ní gbogbo ibikíbi tí ẹ bá wà. Mo kí yín nílé, mo kí yín lóko, mo kí yín lódò, ní gbogbo ibikíbi tí ẹ bá wà. Mo kí yín ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́, ẹ dẹ̀ kú alẹ́. A kú dédé ìdájí, àwọn tó bá wà ní ìdájí, a kú dédé ojú oorun. Gbogbo ẹ̀yin tèmi, my brothers, my sisters, my mates, my fathers, granddad, grandchildren, children, all the stuff. Ògo Ọlọ́run á máa jẹ́ tiyín. Ojú tẹ fi wò mí kò ní fọ́. Etí tẹ sì fi gbọ́ mi ní òwúrọ̀ yìí, Olúwa Ọlọ́run ò ní jẹ́ kó di. Lágbára Èdùmàrè, ní gbogbo àsìkò kásìkò tẹ bá ń wo fídíò yìí, ojú tẹ bá fi ń wò mí kò ní fọ́ o, etí náà ò sì ní di. Mo kí gbogbo yín gan ni, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá wa ní pàápàá jùlọ mo kí yín. Ọlọ́run á dúró tì yín, á wà pẹ̀lú yín, á dẹ̀ gbé ìjà wa jà. Yorùbá nation yìí á bọ́ sí wa lọ́wọ́ ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, a ó gbà á ni, a ó gbà á ni. Kò sí nǹkan tí ẹ̀dá kan tó lè ṣe lé lórí ní ọlá ànábì. Bẹ́ẹ̀ ni. Orúkọ tèmi kí n tó bẹ̀rẹ̀ program yìí, àmọ́ ṣùgbọ́n màá tún sọ fún yín fún àǹfààní àwọn ẹlòmíín tí ò mọ̀, tí ò tí ì gbọ́ mi, tí ò tí ì rí mi wò. Orúkọ tèmi ni HRH Prince K.A. Haji John. Bẹ́ẹ̀ ni, kò yí padà. Ọ̀rọ̀ mi ò pọ̀ lénìí o. Ọ̀rọ̀ mi ò pọ̀ lénìí. Fọ́nrán kan ni mo gbà lánàá. Mo nígbàgbọ́ pé gbogbo wa ó ti gba fọ́nrán náà. Mo lè wò ó bóyá màá play ẹ̀, but tí mo bá ní kí n play ẹ̀, it might take part of my time torí pé mi ò fẹ́ pẹ́ lórí program yìí. Lórí ọ̀rọ̀ bàbá Chimpanzee, bàbá olórí burúkú, èmi náà ò dá o. Àwọn tó ń bú mi ń bú mi o, mi ò dá o. Ṣùgbọ́n bàbá yìí, ó deserve ẹni tó ń ṣépè fún. Bàbá Chimpanzee, bàbá olórí burúkú, èmi tí a ti mọ tí mò ń sọ o, tí ò lè, ó lè lówó kóróbó ń yẹ o, but kò yẹ ẹ̀, kò lè, kò yẹ. Ta lẹni náà? Olórí burúkú Ọbásanjọ́ ni. Olórí burúkú olófò Ọbásanjọ́ òun ni. Fọ́nrán tí mo gbà ní lórí ẹ̀ náà ni pé bàbá, irú bàbá yẹn, ǹjẹ́ ó wá yẹ kó máa jáde lẹ́nu ẹ̀ kó máa sọ wípé kó read the verse kan fún nínú Bible, "Let my people go. Pharaoh, let my people go"? Ó tọ́lẹ̀ sí ẹnu olórí burúkú bàbá yẹn pẹ̀lú àwọn ìbàjẹ́ tí bàbá olórí burúkú tó ti ṣe sí Yorùbá? Màá ka díẹ̀ fún yín, màá kà wọn díẹ̀ fún nínú ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, ẹ fi ìdí, ẹ wá nǹkan fi ìdílé kí a jọ gbọ́ nínú ìbàjẹ́ tí olórí tó tí ibi tó kó Yorùbá dé, tó wá ń sọ àwọn ọ̀rọ̀ nísìnyí. Bàbá olórí burúkú yìí tó jẹ́ wípé gbogbo ibi ló lóko sí ní state of Nigeria tí yóò fẹ́ ká túká, tó wá ń play, tó ń play gimmick on us, tó rò bí àwa gọ̀. We are gọ̀ náà, àfi ẹnu họra bíi tiẹ̀. Òun chimpanzee, ó rò bá gọ̀ ni.
Ẹni tí ò fẹ́ ká túká tó ń dọ́gbọ́n sọ pé "Let my people go." Ta ló bó stupid bí tòun? Gbogbo ibi tó lóko sí, ó mọ̀ pé tá a bá túká, kò ní ní access gbogbo bẹ̀ẹ́ mọ́. Kò fẹ́ ká túká. At the same time, ó fẹ́ dá ńlé, ó fẹ́ dá lóko. Kò possible o, kò possible. Ó fẹ́ dá nínú ilé tiẹ̀, ó tún fẹ́ dá, ó fẹ́ máa ṣe ìwà dáadáa ní àárín àwọn ọ̀rẹ́, kó tún máa ṣe dáadáa lójú ọ̀tá. Irọ́ ló pa. Olórí burúkú ni ẹ́, ò ní kú síbi táwọn ẹ wà. Ẹ tẹ́jú bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ bá mi gbọ́ àwọn ohun tí mo fẹ́ kà sí létí. Ẹ jọ̀ọ́, ẹ wá nǹkan fìdílé. Ọbásanjọ́, èèyàn burúkú ni, èèyàn burúkú ayé òun ọ̀run, ẹni tí ò gbádùn, ẹni tí ò gbádùn ni. So I couldn't believe my ear that our same President Olusegun Obasanjo can openly canvass for true federalism and restructuring. Wow, God is really wonderful. Sir, it is. Ẹ jọ̀ọ́, fetí sílẹ̀ kẹ́ gbọ́ mi. Ṣe foolish Obasanjo, it is true that you said the present Nigeria structure, that you said present Nigeria structure has turned our Yoruba race into second-class citizens. I am dreaming or what? Is it true? Tó jáde lẹ́nu olórí burúkú yín. Hey, stupid Obasanjo, are you just realizing that the Yoruba are actually a conquered people within the contraption called Nigeria after you have spent over 10 years as the former president and head of state of Nigeria? What were you thinking when you were using state forces and actors like the Nigerian army and police to kill, mine, and destroy fellow Yorubas and other Southerners like the people of Odi? All the names of the Nigeria, all the name in the name of one Nigeria. With all due respect, foolish Olori Burúkú Obasanjo, why are you trying to turn into a Yoruba nationalist? All of a sudden, after you have openly denigrated and spit your people, both home and abroad, for the sake of other ethnicities, most especially the Fulani oligarchy and caliphate in Nigeria. The stupid idiot man. Your atrocity against the Yoruba nation is uncountable. As far as I know, you have used your position and influence to preserve the Yoruba race of fight against injustice meted out against the Yoruba nation by other ethnic nationality within Nigeria. We remember that Madam Funmilayo Ransome Kuti was killed during your regime as the military head of state. Idiot Olori Buruku man, the chimpanzee. Chief Bola Ige was also assassinated during your regime as the civilian head of state. Olori Buruku Oloshi. Till date, nobody has been prosecuted for the assassination of those bright Yoruba citizens. We still remember the hatred and bitterness you harbored against the late Shege. May his soul rest in peace. Chief Obafemi Awolowo stood dedicated and sacrificed his life for the Yoruba nation till his death, while you planned for his legacy to be permanently destroyed in Yoruba land. In the Nigeria, through and in Nigeria and throughout the world, Fela Anikulapo Kuti was beaten and tortured by soldiers During your regime as the head of state. Olórí burúkú olòṣì, ò ní jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Having money, it doesn't mean that you are enjoying your sweat. It doesn't mean you are enjoying your sweat. Olórí burúkú ẹ̀ Tinubu, ṣé wọ́n enjoy sweat ẹ̀ ni? Oúnjẹ tó lóúnjẹ ó lè jẹ ni, kò lè jẹun pẹ̀lú gbàgbọ́ wà burúkú tó ṣe. Ó lówó lọ́wọ́ lóòótọ́, but he doesn't enjoy himself. Look at bóyá rìn tó máa ń wọ́bù rìn ni. You can see, ìwọ gan ò ní jèrè iṣẹ́ ọwọ́ ìwọ olórí burúkú yìí. Ikú ẹ̀ wò, I'm telling you, èèrà ló àwọn èèrà ló máa fi ẹ̀jẹ̀ gbẹ̀yìn. Tó bá máa kú báyìí, wà á ti máa rùn kán tó find out òbí tó kù ẹ wà. Òwò olórí burúkú olóṣè èèyàn yìí. Throughout the world, Fela Anikulapo Kuti was beaten and tortured by the soldier during your regime as the head of state. Fela today is one of the greatest Yoruba sons that ever graced the earth. Pa Awolowo won the election 1978, but you openly campaigned and reached the favor of Fulani in favor of Fulani candidates. You were quoted to have said that the best candidate will not win the election. Your hatred for MKO Abiola is also well known after you became the president of Nigeria on the back of the Yoruba agenda in 1999 and the sacrifice of MKO and Kudirat Abiola, who embarked on the campaign of whitewashing the struggle of June 12. You even said to MKO Abiola is not Messiah Nigerian need. What a shameful statement by you, olórí burúkú Ọbásanjọ́, olòṣì ẹ̀dá, ẹni tó yẹ kán lù pa, kán dá ọjọ́ lù pa. When patriotic Yoruba citizens were fighting to reclaim Kwara from Fulani hegemony, anarchy and apartheid system of government in 1999, led by Gani Adams and Muhammad Lawal, you openly unleashed the military and the police of the massacre thousands of Yoruba freedom fighters. You handed over power back to the Saraki. You handed over power back to Saraki dynasty and the Emirates in Kwara without thinking twice, while the Yoruba nation was cursing you for your treason. Should we even mention how you used thug, deceit and betray to destroy the Alliance for Democracy and Afenifere Group? We'll still remember how you refused to give Lagos State, a Yoruba state in Yoruba land, monthly federal government allocation for 3 years because the government of Lagos State, led by Tinubu, complained to you that why should Lagos State have 20 local government, why Kano State that contribute nothing, absolutely nothing to Nigerian revenue has 44 local government? Olórí burúkú, what did you say then? Your response was to starve Yoruba sons and daughters living in Lagos to death by withholding their allocation for 3 good years. Tinubu wanted to build an independent power station in Lagos to serve Lagos State. You destroy and frustrated the project, and yet Governor Fashola could not build the independent power station. A nation census was carried out in 2006 by your government, which was declared as a fraud because of your unusual commitment in favoring the Hausa Fulani establishment over your people. During your government, Yoruba intellectual told you and wanted you that restructuring and federalism is the only way out of the impending doom of Nigeria. What did you do? You used federal might to silence your critics and openly said you are Nigerian nationalist, Not a Yoruba nationalist. Do you still remember, foolish man, Olórí burúkú? Do you still remember that? You said it. You foolish chimpanzee, idiot, bastard, olórí burúkú. Àwa wí tán, ó lọ gbé Bible, ó ń sọ wípé "Let my people go." Ikú ló máa pa ó ní sóríire pẹ̀lú statement yẹn. Ọlọ́run Elédùmarè ò ní jẹ́ oṣoríire. Ìwọ máa dákun ẹkú ni ó bí àwọn ọmọ ẹ̀mí níṣègbè fáwọn ọmọ ẹ, torí èmi náà bímọ, mo bímọ o. Mi so mi ò mi ní mi ní àwọ ló máa dákúkú ẹ̀ wo lórí burúkú yìí ó lọ ṣe èèyàn. Fast forward those years to 2020, you are all of a sudden crying and screaming of Fulanization and Islamization. You are now an apostle of true federalism and restructuring. It's even amazing that you can attend Odua People's Congress meeting to talk about Yoruba agenda after you are openly called Odua's people. After you have openly called Odua's People Congress a terrorist organization. What a shame. With all due respect, sir, you have been more of a disaster to the Yoruba nation than a blessing since 1960. You destroyed the Yoruba nation for the sake of your greed and selfishness. We will never forgive and forget you, your misdeed against millions of Yoruba citizens. In the same of Olodumare, the Yoruba nation will get out of this shithole called Nigeria, and you can gladly relocate your lineage to north or eastern part of Nigeria, but not in Yoruba land. If you are actually remorseful and shameful, you should never talk about Yoruba agenda because you are the number one enemy of Yoruba race. May Olodumare continue to uplift the Yoruba race. Amen. Ìwọ olórí burúkú ẹ̀dá yìí, ikú ló máa pa ẹ́, ò ní ṣe oríire. Ọbásanjọ́, ìwọ ò ní ṣe oríire. Gbogbo ẹ̀yin tẹ̀ ń kóra yín kiri, èmi ni Tinubu o, èmi l'Obidient o, èmi ni Àtíkù o, èmi ni gbogbo ẹ̀yin pátápátá, the present politicians tó wà ń bẹ̀ ń sìn tí ẹ̀ fara yín lẹ̀ fún Yorùbá nation, gbogbo yín pátá, ikú tó máa pa yín kò ní pẹ́ wá mú yín lọ. Ẹ̀yin olórí burúkú yìí, you should all know, ẹ mọ enjoyment tó wà ń bẹ̀ tá a bá gba Yorùbá nation yìí, ẹ mọ̀ bá ṣe máa free tó, but the selfish interest of you guys kò lè jẹ́ kẹ́ sọ òtítọ́. Ìgbádùn tẹ̀ ń gbá bẹ́ẹ̀ kò lè jẹ́ kẹ́ rí òdodo. Wọ́n ní tẹ́nu bá jẹ ojú àti ẹnu yín ti jẹ ojú yín tì láti sọ òtítọ́ ọ̀rọ̀. Àti àwọn ọba tó get involved ní o, mi ò ṣépè, mi ò ẹ̀yin nìkan kọ́, gbogbo àtọ́ba tó involved, mi ò rán anybody iṣẹ́. Ìyálàyà yín ò bọ́ mi, bàbá ńlá kú yóò bọ́ ẹbí mi, wọn ò dẹ̀ bọ́ ara mi. Mi rán àtọ́ba àtìjòyè àti governor àti olórí yìí tó kọ ẹ̀ ní Boko Haram, olórí yín, gbogbo yín pátápátá ẹ̀ ní ọwọ́. Gbogbo ẹni tẹ́ bá ní àwa Yorùbá a ò ní lọ́nlọ́ wa, tí ẹ̀dẹ̀ ń rí àwọn èèyàn wa bó ṣe ń kú báyìí, gbogbo yín tọmọ tẹbí tara yín ló máa kú. Gbogbo ilẹ̀ máa fojú sunkún ọmọ, ilẹ̀ máa fojú sunkún aya, ilẹ̀ máa fojú sunkún ọkọ. Gbogbo ẹ tó bá get involved tó sọ pé ìlú Yorùbá nation à nígbà Yorùbá nation, ó ti di ká máa gbéra wa ṣépè báyìí, kò ń ṣe ọ̀rọ̀ kinní mọ́. Yes, I will continue saying this because you people are bastard, idiot ni ẹ. Ó jọ mí lójú Ọbásanjọ́ olórí burúkú wa ló ń gbé kinní kan, "Let my people go." Ta ló olórí burúkú làwọn mi ìmọ̀ church tó ń lọ gan tó mi ìmọ̀ church tó gbà láì kan máa kó tó jẹ́ kó máa jọ́sìn pẹ̀lú àwọn. Wàá gbé tùsánà wọ̀, wàá lọ sí Catholic Church, wàá lọ sí àmọ́ tó ń ṣe. Ìwọ olórí burúkú ẹ̀dá ẹ̀, gbogbo ìtẹ̀kóra ẹ̀jọ̀ tẹ̀ ní Nàìjíríà nígbà Nàìjíríà ò ní kú, I mean Yorùbá nation ní kò nù Nàìjíríà, gbogbo yín pátá lọ́lọ́run máa fìyà jẹ. I won't say more than that. That's what I have for you, my people. I just said I just add it. I mean, I received this message yesterday and I said that I should let you people know that ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu máa, it doesn't worth it at all. Kí ló lọ ń sọ lórí pẹpẹ, lórí ọ̀tà? Ẹni tó ẹ́ pọ́ lọ́hùn lè gbàdúrà ẹ̀, olórí burúkú èèyàn ni. Anyway, I won't say more than this. Ẹ jọ̀ọ́, Share, share this, love this, right? Ká kẹ fún àwọn èèyàn gbọ́ lórí ọ̀rọ̀ bàbá yìí. Then àwọn olórí burúkú tó sọ̀rọ̀, tó ń kóra wọn jọ, tó láwọn rule Nàìjíríà yẹn pátápátá, gbogbo wọn lọ́lọ́run Elédùmarè máa fìyà jẹ. Mi ò ní sọ jù báyìí lọ. My name still remain the same, HRA Prince K A Adéyẹmí Haji John. That's my name. Àmì mi orúkọ mi ò yí padà. Orúkọ tèmi nìyẹn. Ibikíbi tẹ bá fẹ́ mú mi lọ, mo ready. Ṣó yé yín? Ọlọ́run Elédùmarè á dúró ti gbogbo wa. Gbogbo ẹ̀yin olórí burúkú tí mò ń mention yẹn, mi ò mo dúró fún, mo ready fún yín, mi ò sá fẹ́ anybody o. Ọlọ́run á wà pẹ̀lú yín. Ọlọ́run á gbàdúrà gbogbo wa. Gbogbo títẹ ojú tó ń wò mí kò ní fọ́, etí tó dẹ̀ ń gbọ́ mi kò ní di. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tó bá jẹ́ Yorùbá Nation, tó jẹ́ ọ̀tá Yorùbá Nation tó ń wò mí, ojú yín á fọ́ o, etí yín á di o. Ọ̀tá Yorùbá Nation tó bá ń wò mí, etí yín á fọ́, ojú yín á fọ́, etí yín á dẹ̀ di. Mo sọ, mi ò dí sọ o. Ṣó yé yín? So níwọ̀n gbàtà wáyé, ẹ share, ẹ love, ẹ like, let people see it. Bye. God bless you all.